Máa post everything. Gbogbo ìwọ tó gba owó lọ́wọ́ wa ní Ramadan yìí tó sì dákẹ́ sim, a máa post everything. Ẹ jẹ́ kí n relax, kí n sinmi. Mò ń relax, mò ń sinmi lọ́wọ́. Gbogbo owó tá a pín jáde nínú Ramadan ọdún yìí, wàláhì tàláhì, ó jẹ́ 15,570,500 láì ṣe governor ìlú. Ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin náà wúrú tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlábíyí Màrúfẹ́, wúrú tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nísìn nínú Ramadan yìí. Gbogbo owó tá a fún àwọn èèyàn, sorry, ẹ má bínú, mo fẹ́ wo gbà táwọn ọmọ ṣì. A máa post everything. Ẹ jẹ́ kí n relax, kí n sinmi. Mò ń relax, mò ń sinmi lọ́wọ́. Gbogbo ìwọ tó gba owó lọ́wọ́ wa ní Ramadan yìí tó sì dákẹ́ sim o, account officer wa ti ń print gbogbo orúkọ everybody jáde, a máa paste ẹ̀ sórí social media. Ìwọ gbowó oní 1 million, oní 2 million, oní 800,000, oní 350,000, oní 500,000, oní 25,000, oní 10,000, oní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sì dákẹ́ sí. Gbogbo ẹ̀ la máa post jáde, gbogbo owó tá a pín jáde nínú Ramadan yìí. Mo gbé kinní kan sórí, mo fẹ́ wo, mo ń bọ̀, mo ń bọ̀, kí n má divert. Bisimilayi kul huwa Allah fún honourable. Ok, gbogbo owó tá a pín jáde nínú Ramadan ọdún yìí, wàláhì tàláhì, ó jẹ́ 15,570,500 láì ṣe governor ìlú. Gbogbo owó tá a pín jáde lọ́dún yìí, Ramadan 2024, tó gbogbo ẹ̀ láti ṣí kalẹ̀, gbogbo ẹ̀ náà máa post sórí social media. Sorry, inshallah, pẹ̀lú phone number ẹnìkọ̀ọ̀kan yín, torí bí phone number lẹ́ ń fún wa bẹ́ẹ̀ fi ń gbowó. Ní tí mò ń sọ fún wọn nìyẹn. Wọ́n o jàfórí ẹ má jàfẹ́ nìkan o. Ó wà láyé nísìnyí, wọ́n á deny yẹn o. Ṣé wọ́n tó wà láyé tó ń deny yẹn ni wàá wá kú tán náà ní deny àwọn ọmọ rẹ̀? Ó wà láyé, wọ́n ń deny yẹn, wàá wá kú tán, wàá máa ní, "Ah, mo ti ṣe dáadáa o, àwọn ọmọ mi ò ní jìyà o." Ah, àwọn èèyàn. I have calculated all the money that goes out to be 2024 Ramadan, 15,570,500. Ẹ má wọrí, gbogbo ẹ̀ la máa print jáde. 15 million five hash white white white. Ẹ má wọrí, a máa post everything jáde. 15,570,500 láì ṣe governor ìlú, láì ṣe president ìlú. Ṣé bá Ọlọ́run bá wa náà ṣe ni? Ṣé bó olóríire làwa náà á rí ìgbà lọ́wọ́ àwọn èèyàn ni? Ẹ́ ṣé bá rí ìgbà lọ́wọ́ àwọn èèyàn ni? Tá a bá gbà, tá a bá múra ẹ̀ mọ́nulé, ta ni ó mú wa? Kò sí. Ìbá gbà lọ́wọ́ àwọn tọ́lọ́run nìkan súnmọ́ wa ni. Kò dẹ̀ sẹ́ni náà. Ìwọ tí o bá wín ní owó lórí ètò wa, tá a bá pè ọ́ lẹ́yìn pé ó yá, fún wa ní ₦1 nínú ẹ̀, ó láǹfààní àti bọ́ síta ayé kò sọ o. Pèsè bí Nàìjíríà ti wá sọ pé ó yá, ah, mo gba 1 million, òun wá fún mi ní 1 million mi o, 800,000 wọ́n wá fún mi o, wọ́n wá ní 200,000 ń lọ fún Sẹ̀bí Nàìjíríà tó wà láàyè, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Alhamdulillah. Ní tí mò ń sọ fún ẹ ó nìyẹn. Ìwọ ọmọnìyàn, orí ara rẹ ni ó jà fún, jà fórí ẹ, jà fáwọn ọmọ rẹ, jà fáwọn ọmọ rẹ. Níjọ́ tí wàhálà bá dé ni wàá mọ àwọn èèyàn, ni wàá mọ èèyàn nínú èèyàn. Sórí gbogbo àwọn tó ń bú ẹ káàkiri lé ni wọn láǹfààní nǹkan tó fẹ́ ṣe fún ẹ o. Báwọn èèyàn ṣe rí nu o. Bẹ́ẹ̀ nìkan bá ti bú ẹ, Suleiman Alalika, bẹ́ẹ̀ nìkan bá ti bú ẹ lórí social media, àbábá comment tí ò dá nípa picture rẹ, o mọ tí wàá ṣe, my dear brothers and sisters? Wàá wá click lórí profile picture onítọ̀hún, lọ wo background ibi tó ti ya fọ́tò, lọ wo inú ilé tí ń gbé, lọ wo àwọn ọmọ rẹ̀, lọ wo gbogbo surrounding ibi tó ti ya fọ́tò bẹ̀rẹ̀, wá ti mọ̀ pé àwọn oníṣẹ́ làwọn eléyìí, àwọn adánidúró làwọn eléyìí. Wọ́n ṣáà máa bá tiẹ̀ lọ ni o, bá tiẹ̀ lọ. Wàá bá Alhaji pàdé ìkágara tí president wa lè ní bá kágara ni, wàláhì, Adigun Sheriff kò ní láṣeyọrí. Bákan náà, alkara aljuhu, wàá bá ibi pàdé lójú ọ̀nà gíga. Ojú ọ̀nà gíga láyé, èèyàn máa bébi pàdé. Ìwọ ni wàá wá dúró pé àníṣe àjọ méke ni kò jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Kọ́lọ́n lọ́jọ́ ìní kó gbàdúrà wa.